Ní kọ̀rọ̀ ni o. Muyideen ó ló ń bẹ Àgbàlá Gabriel ní kọ̀rọ̀, àbí kò ṣe bàbá Muyideen ni? Ó ló ń bẹ Àgbàlá Gabriel ní kọ̀rọ̀. Ah ah. Ṣé kọ̀rọ̀ ló ti parọ́ mọ́? Ṣé kọ̀rọ̀ ló ti bá Àgbàlá Gabriel ló kọjẹ́? Public tó ti parọ́ mọ́ Àgbàlá Gabriel náà ni wàá ti bẹ̀bẹ̀. Yes, gbogbo ẹ̀bẹ̀ tó ló ń bẹ̀ ní kọ̀rọ̀ yẹn, ọ̀gbẹ́ni, ó yá ara ẹ̀ ló ń bẹ̀, kò ń ṣàgbàlá Gabriel títí wa ló ń bẹ̀. Ṣó ń gbọ́? Ẹ̀yẹ́ yàn, Muyideen ó lọ́ fi scope bá bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀, ó lọ́ bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀, àbí kan ṣe ẹni? Muyideen, ṣé kọ̀rọ̀ ló ti parọ́ mọ́ Àgbàlá Gabriel wípé ó ń bá ìyàwó ẹ̀ sùn? Ṣé kọ̀rọ̀ ló ti parọ́ mọ́? Mo béèrè, ṣé kọ̀rọ̀ ló ti sọ wípé oníjìbìtì l'Àgbàlá Gabriel, nípa ó lù ẹ́ ní jìbìtì? Ṣé kọ̀rọ̀ ló ti sọ? Àwọn irọ́ bàtùbàtù tó tóbi tó ń pa mọ́ Àgbàlá Gabriel, ṣé kọ̀rọ̀ ló ti parọ́ yẹn mọ́ tó wọ́n fẹ́ máa bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀? Láyéláyé, Muyideen, kọ̀rọ̀ kọ́ ló ti bà lórúkọ jẹ́, kọ̀rọ̀ kọ́ ló ti parọ́ mọ́. Gbangba tó ti parọ́ mọ́ Àgbàlá Gabriel, gbangba yẹn náà ní sórí gbogbo irọ́ tó pamọ́ pátá, èyí tó bá ti ní evidence ẹ̀, ọ̀gbẹ́ni, jáde kókó jẹ́. If not, Àgbàlá Gabriel kọ́ ló ń bẹ́ ẹja o. Àwọn olólùfẹ́ Àgbàlá Gabriel ló ń bẹ́ ẹja. Tó ń gbọ́? Àwọn olólùfẹ́ Àgbàlá Gabriel gangan ló ń bẹ́ ẹja. Irọ́ tó ti pamọ́ Àgbàlá Gabriel, èyí tó bá ní evidence ẹ̀, jáde, jáde kó lọ kó jẹ́. Gbogbo ẹ̀bẹ̀ wẹ̀rẹ̀ tó ló ń bẹ̀ ní kọ̀rọ̀ yẹn, ọ̀gbẹ́ni, gbàgbé ẹ̀, kò lè work, kò lè work. Ẹ̀bẹ̀ kọ̀rọ̀ tó ló ń bẹ̀bẹ̀ yẹn, Muyideen, Muyideen, ẹ̀bẹ̀ kọ̀rọ̀ ò lè work. Ọ̀gbẹ́ni, ìta gbangba tó ti parọ́ mọ́ pásítọ̀ yẹn, ìta gbangba yẹn ni wàá ti bẹ̀bẹ̀. Ṣó ń gbọ́? Gbogbo ẹ̀bẹ̀ kọ̀rọ̀ tó ń bẹ̀bẹ̀ yẹn kò lè work. Wàá yí ẹ lóde, Muyideen, wọn náà wàá yí ẹ lóde. Ta ló lose báyìí sìn nínú wọn Àgbàlá Gabriel? Ta ló lose? Who is the loser? Muyideen, mo ń béèrè lọ́wọ́ ẹ̀, who is the loser now? Ìwọ ló lose, Muyideen, ìwọ ló lose. Àgbàlá Gabriel gain more followers and Àgbàlá Gabriel gain more love from people. Yes, lẹ́nu ìgbà tí wàá Àgbàlá Gabriel bẹ̀rẹ̀ sí níjà, òun máa ní Àgbàlá Gabriel pé 1 million followers lórí Facebook. Yes, láàrin ìgbà tí wàá ti Àgbàlá bẹ̀rẹ̀ ìjà, Muyideen, tẹ́ bẹ̀rẹ̀ ìjà, Àgbàlá Gabriel ò tí wọ 1 million followers lórí Facebook. Ìgbà tó bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú Àgbàlá Gabriel, tó ń parọ́ mọ́, tó ń bà lórúkọ jẹ́, òun ni Àgbàlá Gabriel complete 1 million followers lórí Facebook. Ó rí ni, ṣe torí pé Muyideen, ṣe torí pé wọ́n ló lose báyìí? Who is the loser now? Wọ́n ti tiẹ̀, wọ́n ti tiẹ̀ títí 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 tí wọ́n ti bà ayé ẹ jẹ́, wọ́n ti bà ayé ẹ jẹ́. Wò, àánú mi ṣe é. Ṣe mọ̀ pé àwọn DSS ti ń wá ẹ, àwọn DSS ti ń wá ẹ? Tó bá dẹ̀ ti tẹ́ báyìí, wàhálà tiẹ̀ nìyẹn. Sórí advice tẹ́mi kọ́ máa fún ẹ for now ní nǹkan tó lè ṣe for now, torí pé o ò lè bọ́ nínú ìyà yẹn, o ò lè bọ́ bẹ́ẹ̀. Àgbàlá Gabriel kọ́ ló ń bẹ ìjà, gbàgbé ẹ̀. Àwọn olólùfẹ́ Àgbàlá Gabriel ló ń bẹ ìjà. Ẹ̀hẹ́. So advice tẹ́mi lè fún ẹ sí Muyideen òun ni pé gbogbo àwọn ẹ̀rọ tó pa mọ́ Àgbàlá Gabriel, tó bá ti ní èyí tó bá ti ní evidence yẹ, jáde kó lọ kó jẹ́, jáde kó lọ sí kíni, kó lọ kó jẹ́, jáde kó lọ kó jẹ́. If not, ìwọ náà wò náà, ìwọ náà wò, ṣèbí profile Àgbàlá lélẹ̀, wò, 1 million followers láàrin ìgbà tẹ́ bẹ̀rẹ̀ jà ní o ló pé 1 million followers o. Muyideen, láàrin ìgbà tó ń parọ́ mọ́ Àgbàlá Gabriel, láàrin ìgbà tó ń ba lórúkọ jẹ́ ló pé 1 million followers o. Who is the loser now, Muyideen? Ta ni loser báyìí, Muyideen? Ọ̀pọ̀ pé pásítọ̀ yẹn ò sọ̀rọ̀. Ẹ̀yẹ́ èèyàn, ẹ jẹ́ ká jọ títí religion kúrò ń bẹ̀. Ẹni Ọlọ́run l'Àgbàlá Gabriel, wàláì, ẹni Ọlọ́run ni Àgbàlá Gabriel o, ẹni Ọlọ́run ni o, ẹni Ọlọ́run ni o. Ẹ jẹ́ ká gbé títí ẹ̀sìn, ká gbé sẹ́gbẹ̀ kan. Wàláì, ẹni Ọlọ́run l'Àgbàlá Gabriel.
Nítorí pé Ọlọ́run bá sọnù Kùránì wípé inna awliya Allah la khawfun alayhim wala hum yahzanun. Ọlọ́run ní àwọn ẹni òun Ọlọ́run, la khawfun alayhim, kò sí pàyà fún wọn, wala hum yahzanun, kò dẹ̀ sí ìbànújẹ́ kankan fún wọn. Gbogbo àwọn ànábì Ọlọ́run dẹ̀ ní gbogbo tí Ọlọ́run bá ránṣẹ́, Ọlọ́run máa test wọn wò. Ọlọ́run fi Àgbàlá Gabriel, Ọlọ́run fi Muyideen test Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel dẹ̀ pass, ó really pass. Ẹ máa wo láàrin ìgbà tí Muyideen ń parọ́ mọ́ Àgbàlá Gabriel, ok, Àgbàlá ṣoore fún Muyideen. Láàrin ìgbà tí Muyideen tó ń fi ibi sọ Àgbàlá Gabriel lọ́wọ́lọ́wọ́, Àgbàlá Gabriel ó dẹ̀ sì ń gba donation fáwọn aláìní. Ta ló lè ṣerú ẹ̀? Ẹnìkan ṣoore fún ẹ, ó ṣoore fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́, ẹni yẹn wọ́n fi ibi sú ẹ lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ tún continue, ó dẹ̀ continue, ó dẹ̀ sì sọ, ó sọ̀rọ̀ ẹ̀ di alágbe. Àgbàlá sọ̀rọ̀ ẹ̀ di bábíàlà nítorí káwọn èèyàn lè gbádùn gbádùn, nítorí pé káwọn èèyàn lè bọ́ kó nínú ìṣòro. Ká ní ẹlẹ́mìí ni bí Muyideen ṣe ń fi ibi sú lọ́wọ́lọ́wọ́ yẹn, ẹlẹ́mìí á sọ wípé, ẹlẹ́mìí á ní wò, jẹ́ stop fúngbà díẹ̀ jàre, jẹ́ stop fúngbà díẹ̀ ni jàre. Èèyàn Àgbàlá Gabriel ọ̀pọ̀ bíbọ̀ bọ́ yẹn, bí Muyideen ṣe ba lórúkọ jẹ́, Àgbàlá Gabriel ò máa stop, ó máa continue, ó máa gba donation fáwọn èèyàn lọ. Ibi tẹ́ ti mọ ẹni Ọlọ́run nìyẹn. Ibi tẹ́ ṣe kí ni? Ibi tẹ́ ti mọ ẹni Ọlọ́run nìyẹn. Wàhálà Àgbàlá Gabriel ẹni Ọlọ́run tọ́lọ́run bá ránṣẹ́ ni. Yes, kò torí kan tó ṣẹlẹ̀, kò torí ẹ̀ stop síbẹ̀, ó sì continue. Gbogbo àti Muyideen ṣe ń parọ́ wọn lásìkò yẹn lọ́wọ́lọ́wọ́, Àgbàlá Gabriel sì ń gba donation fáwọn èèyàn. So Muyideen wá yí ẹ lóde báyìí. Láàrin kẹ tó bẹ̀rẹ̀ sí ní já wọn tí pé 1 million followers wọn náà wọ́n sí. Àgbàlá Gabriel gain more followers and more lovers, wọ́n ló lose, oh, gain anything. À ń sọ fún ẹgbà yẹn, òun ṣe orí kunkun, òun ṣe orí kunkun, òun ṣe mọ̀rọ̀mọ̀rọ̀ káàkiri, inú ẹ̀ ń dùn. Wọ́n fún ẹ 10,000, wọ́n fún ẹ 5,000, wọ́n náà jáde, òun bẹ̀bẹ̀, wọ́n náà jáde, òun parọ́, òun parọ́, òun parọ́. Ṣé kò tó ẹ báyìí sí? Wọ́n lọ bẹ̀bẹ̀ ń kọ̀rọ̀. Ẹ̀bẹ̀ kọ̀rọ̀ yẹn kò lè work, it can never work. Ṣùgbọ́n kò lè work, confam ló gbọ́ yẹn, kò lè work. Public ló ti bà lórúkọ jẹ́, public ló ti parọ́ mọ́, public yẹn náà ni wàá ti jáde wàá kọ́ irú ẹ̀ jẹ. Nínú àwọn Muyideen, nínú àwọn ọ̀rọ̀ tó pamọ́ Àgbàlá Gabriel, jẹ́bẹ̀ máa play now, jẹ́ kí n máa bẹ́ẹ̀ play ẹ̀ ní kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nínú àwọn ọ̀rọ̀ tó pamọ́ tí wàá jáde lọ kú jẹ, tó bá wọn kó o fẹ́ jẹ́ káwọn olólùfẹ́ Àgbàlá Gabriel dárí díẹ̀, mo DSS ń wẹ̀ tọ́ tí DSS bá tẹ̀ báyìí, tiẹ̀ ta nìyẹn. Jẹ́ tí ma lọ kó àwọn ọ̀rọ̀ yẹn jẹ kó dédé pé ọwọ́ DSS tó ó tẹ̀. Muyideen, ó yá, wá gbọ́, wá gbọ́ o. Nínú àwọn irọ́ tó ti pamọ́ Àgbàlá Gabriel tí wàá kó jẹ.
So Àgbàlá Gabriel, inú àkáǹtì Àgbàlá Gabriel ni gbogbo owó tí ẹ̀yin àgbáyé dá fún mi, inú àkáǹtì Àgbàlá Gabriel ni gbogbo owó yẹn wà o. Àgbàlá Gabriel ò fún mi ní one kọ́bọ̀ nínú gbogbo owó yẹn. Èmi ò dẹ̀ wá fi ṣèjà, mi ò fi.
Ó sọ wípé gbogbo owó táwọn gbogbo ọmọ Nàìjíríà dá fún ẹ, Àgbàlá Gabriel ò fún ẹ ní one kọ́bọ̀. Muyideen, wàá mú evidence jáde. You need to prove it. Tó bá mọ̀ wípé ò wá ní evidence, tó bá mọ̀ pé irọ́ ló pamọ́ pásítọ̀ yín bí pásítọ̀ jáde kó tètè wá kó jẹ o. Àwọn irọ́ tó ti pamọ́ ní mo ra bẹ́ẹ̀ play ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan yẹn o. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Irọ́ ẹlẹ́kejì tó tún pa.
Mr. Kẹ́hìndé yẹn, ó ti fẹ́ ṣe físà àti pásítọ̀tì Amẹ́ríkà fún mi ńgbà kan. Àgbàlá Gabriel dínà rẹ̀, ó takùn tí ó ní kò gbọdọ̀.
Mo tún ṣe pé ìdí tí mo fi pariwo síta ni pé Àgbàlá Muyideen ní sí ń bẹ̀bẹ̀ ń kọ̀rọ̀, ó ń bẹ̀bẹ̀ ń kọ̀rọ̀, ẹ̀bẹ̀ kọ̀rọ̀ yìí dẹ̀ lè work. Ó ń bẹ̀bẹ̀ ní kọ̀rọ̀, ẹ̀bẹ̀ kọ̀rọ̀ ò lè work. Gbangba ló ti parọ́ mọ́ Àgbàlá Gabriel, gbangba ló ok, ó jáyàn ní òò ní gbangba, wọ́n fẹ́ máa daṣọ bò ń kọ̀rọ̀. Ká ní pé Àgbàlá Gabriel bá kí ṣe ẹni Ọlọ́run ni, má ní ẹ lè ti ṣubú náà. Ọlápọ̀ jẹ́ ni Ọlọ́run, ọlápọ̀ Ọlọ́run ló ránṣẹ́ ni má ní ṣe stand gidigbi. Ìjì tó jà yẹn, kálí lómi ni àgbè lọ.
What are you saying, man? Wà ló ń bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ wèrè kan, bẹ̀bẹ̀ fòkan ní kọ̀rọ̀. Jáde wá. Ó yá, nínú àwọn ọ̀rọ̀ tó pamọ́ pásítọ̀ yẹn.
Pásítọ̀tì Amẹ́ríkà fún mi ńgbà kan, Àgbàlá Gabriel dínà rẹ̀, ó takùn tí.
Jẹ́ ń tẹ́ padà sẹ́yìn.
Mr. Kẹ́hìndé yẹn, ó ti fẹ́ ṣe físà àti pásítọ̀tì Amẹ́ríkà fún mi ńgbà kan. Àgbàlá Gabriel dínà rẹ̀, ó takùn tí. Ó ní kò gbọdọ̀ mú mi kúrò ní àkàtà òun, pé tó bá mú mi lọ sí Amẹ́ríkà ń sìn, ta ló fẹ́ máa fọ tọ́ílẹ̀tì òun, tó fẹ́ máa fọ ọ́fíìsì òun, tó dẹ́mi ni mo máa ń fọ tọ́ílẹ̀tì Àgbàlá Gabriel tí mo máa ń clean ọ́fíìsì. So from there.
Muyideen, eléyìí náà ó parọ́ mọ́. Ó ní pé nígbà tí Mr. Kẹ́hìndé fẹ́ ṣe visa Amẹ́ríkà fún ẹ, Àgbàlá Gabriel ló dénú ẹ̀, which tàdẹ̀ ṣe ìwádìí lórí ọ̀rọ̀ yẹn tó lè jásí pé irọ́ ni. Muyideen, irọ́ eléyìí náà tó pamọ́ pé Àgbàlá ló dènà visa yẹn, tètè wá jáde kókó jẹ. Tó bá l'evidence ẹ̀ ló kù, tó bá l'evidence ẹ̀ níbi tí Àgbàlá Gabriel ti ń bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀ wípé, "Mr. Kẹ́hìndé, ah, irọ́, ẹ má ṣe visa yẹn fún o, ẹ tẹ́ bá ti ṣe ẹ, ta ló máa bá mi fọ toilet?" Tó bá ní voice yẹn lọ́wọ́, Muyideen, ẹ o lè dúró lórí ẹ̀. But tó bá ti l'evidence láti prove ẹ̀, ọ̀gbẹ́ni, jáde wákò wákò jẹ. Ṣùgbọ́n wàá jáde wákò jẹ ni, kì í ṣe ọ̀rọ̀ kọ̀rọ̀, kì í ṣe ọ̀rọ̀ kọ̀rọ̀. Ṣùgbọ́n jáde wákò jẹ. Yes, irọ́ kan nìyẹn. Jẹ́ tó play mi fún ẹ láwọn ọ̀rọ̀ tó pa. Ṣó ti rí? Mo bẹ yọ àwọn yóò ẹ̀ jáde lẹ́sẹsẹ lẹ́sẹsẹ kó lè mọ àwọn àtúnṣe tí wàá ṣe kó lè pé àwọn DSS tẹ̀. Tó bá ti tẹ̀ báyìí, tẹ̀ nìyẹn, kò sí kó tó kàn wá o. Tó máa gbọ́.
Mo ń lọ, mo kàn fi ìyànnà náà ọ̀rọ̀ ni. Mr. Kẹ́hìndé yẹn, òun náà ló tún wá tún donate màálù tá a fi ṣe wedding, tèmi àti ìyàwó mi ṣe wedding. Màálù tá a lò tá a fi ṣe wedding jọ wedding, Mr. Kẹ́hìndé yẹn ló fi màálù yẹn ránṣẹ́. Mr. Kẹ́hìndé yẹn náà ló tún wá lọ mimic, ló tún lọ ṣe video recording ẹ, ló tún lọ ṣe audio recording mimic. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o. Mr. Kẹ́hìndé yẹn, à ń pe àwọn kan, àwọn kan máa ń ṣe àwọn, à ń pe àwọn kan ní mimic. Kò sí ohun ẹni tí àwọn yẹn ò lè lò. Àwọn yẹn ni Mr. Kẹ́hìndé lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí wọ́n lo ohùn mi, wípé kí wọ́n sọ pé èmi fẹ́ gba 5 million, pé kí n lè die down, kí n lè fẹnu mi die down case tó wà láàrin èmi àti Àgbàlá Gabriel.
Mr. Muyideen.
Ìyẹn ní Aláàjì.
Kí ni Mr. Kẹ́hìndé ó ṣe lọ ṣe báyẹn?
Sórí Muyideen, eléyìí náà wàá jáde, o ti padà jẹ́wọ́ wípé wọ́n ló sọ̀rọ̀, wọ́n ló bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀. Wàá jáde wàá kó jẹ pátápátá, wàá dẹ̀ tọrọ àforíjì. Wàá jáde wàá sọ fún gbogbo ẹ̀yin ayé, èmi ni mo sọ̀rọ̀ gángan o, ẹ má bínú o, ẹ dáríjì mi o. Ó bọ̀ tó bá ní interested sí nǹkan tí mo sọ kúrò ní báyìí náà, kí ló ń ṣe ẹ́? Ṣé dandan ni kò gbọ́ ni? Tó bá ní interested sọ̀rọ̀ tí mo sọ, you can go with orí platform mi ni. Nǹkan tó bá wù mí mo lè treat ń bẹ̀. Ṣó yẹ? Ìwọ tó bá ti ní interest ni wàá get out. Ṣùgbọ́n tó bá ní interested, tó bá ní interest nínú ọ̀rọ̀ Muyideen tí mo sọ, you can go out. Mo bá máa discuss ẹ̀ títí lọ láíláíláíláí, kí n má ṣe program pé rẹ̀ kò sí nǹkan tó pẹ́ ń bẹ̀. Platform mi ni. Ṣé ìwọ ló open platform fún mi, àbí inú yàrá ẹ̀ mo ti ń ṣe? Ọ̀nà ológbà disturb wọ̀? Mo ń béèrè, ṣé ó wà fẹ́ ti family ẹ̀? So kò sí nǹkan tó pẹ́ ń bẹ̀. Tó bá ti sú ẹ, tó bá wà ní wàá lọ, wàá kúrò ní kó lọ wo nǹkan tó bá wà, nǹkan tó bá like, kúrò ń bẹ̀. Ṣé mo fọkùn fẹ́ pé dọdọdọdọ kó wá wò ni? Mo bá fi gbogbo ìgbésí ayé mi tó kù máa discuss ọ̀rọ̀ Muyideen. Ọ̀gbẹ́ni, kò sí nǹkan tó kù ẹ̀. Tó bá ti lè wo, ọ̀gbẹ́ni, kúrò, máa lọ. So Muyideen, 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 eléyìí náà gbọ́dọ̀ mi ọmọ Iyọlá, kò sí wàhálà. Tí bá tún rí comment yẹn sì máa ṣàwèrè blocking. Muyideen, ó yá, wo eléyìí náà, Wàá jáde, wàá jáde kó jẹ́ o. Ya èmi another irọ́ mi tuntun pa.
Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ìlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti rí i pé a ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ìló lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mímíkì ohùn mi láti fi bà mí lórúkọ jẹ́.
Ẹ̀yin èèyàn, ṣẹ́yìn náà ń gbọ́ o? Gbogbo ẹ̀yà ayé, ẹ má bá mi nóòtì àwọn irọ́ yẹn kalẹ̀ o. Àwọn kó ló di pé a lè foríjì ká tó lè foríjì Muyideen ẹ, àwọn irọ́ tó máa kó jẹ tí ò bá ti ní evidence, àwọn irọ́ tó pa yìí, ó mọ̀ tó kó jẹ o. Wá ọ̀gbẹ́ni Muyideen, ó mọ̀ tó kó jẹ. Láì ṣe bẹ́ẹ̀, kò sí ìdáríjì kankan níbi kankan, kò sí ìdáríjì kankan níbi kankan, nítorí pé àwọn fídíò tó ṣe yẹn, wọ́n lè lò against àwọn ọmọ Àgbàlá Gabriel lọ́jọ́ ọ̀la. So bọ́ tó bá ti jáde tó kó jẹ ẹ́, tó bá jáde tó bá kó jẹ, tó bá di ọjọ́ ọ̀la, tẹ́nìkan bá fẹ́ lo àwọn fídíò yẹn against Àgbàlá Gabriel, àwọn ọmọ rẹ̀ máa lè rí fídíò fi hàn wọ́n pé ó yá, ẹni tó sọ̀rọ̀ báyìí, òun náà ẹni yẹn ló padà sọ wípé irọ́ lòun pa, wípé tó bẹ̀bẹ̀ tó ti yẹ kó má bàa affect. Tó bá notice, tá bá notice dáadáa, wàá rí pé gbogbo àwọn èèyàn lálálá lónìí, gbogbo ẹni tó bá ti bà wọn lórúkọ jẹ́, wọ́n máa ń sábà arrest wọn láti tún orúkọ wọn ṣe padà. So o ò lè torí pé bóyá Àgbàlá Gabriel jẹ́ ẹni Ọlọ́run kó wá fẹ́ ráìdì ẹ̀. A mọ̀ wípé, èmi mọ̀ wípé Àgbàlá Gabriel ti dáríjì ẹ̀, ó dẹ̀ máa dáríjì ẹ̀, but àwa tá jẹ́ lólùfẹ́ Àgbàlá Gabriel, àwa la dáríjì ẹ̀. So option kan tó ní òun náà eléyìí tí mo ti ṣàlàyé fún yìí, but tó bá ṣe tí táwọn ọwọ́ DSS fi tẹ̀ tí ẹ bá ẹ nìyẹn, ṣó ń gbọ́? Àgbàlá ò ráyè tiẹ̀ o, kì í ṣe Àgbàlá ló fẹ́ arrest ẹ o. Àgbàlá kọ́ ló ń bẹ ìjà, Àgbàlá ò bẹ ìjà o, àwọn là ń bẹ ìjà rèé o, àwọn tá a fẹ́ gbé ẹ rèé. So gbàgbé ẹ. Ó sọ mí ní, ó sọ bí báyìí, ó sọ bí báyìí, ó ní Àgbàlá Gabriel àti Mr. Kẹ́hìndé wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ tí wọ́n fi mímí kò wọ̀n ẹ́, wọ́n jọ lẹ̀dí àpò pọ̀ tó mímí kò wọ̀n ẹ́. Ọ̀gbẹ́ni, wàá jáde. Ṣé o mọ̀ pé o ti padà jẹ́wọ́ nípò wọ́n ló sọ̀rọ̀? Jáde kó wá tọrọ apology pẹ̀lú irọ́ tó pamọ́ Àgbàlá Gabriel àti Mr. Kẹ́hìndé gbẹ̀yìn. If not, ọ̀gbẹ́ni, gbogbo ẹ̀bẹ̀ kọ̀rọ̀ tó ń bẹ̀ yẹn kò lè work. Tuntun gbọ́, tuntun gbọ́, tuntun gbọ́, tuntun gbọ́, wèrè, tuntun gbọ́.
Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ìlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti rí i pé a òun mọ̀ ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ìló lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mímíkì ohùn mi.
Ẹ máa gbọ́dọ̀ wèrè. Ó ní nígbà tí Àgbàlá Gabriel ti rí pé òun ti ń wálẹ̀, nígbà tí Àgbàlá Gabriel ti ń rí pé òun ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ẹ̀yin èèyàn, ta ló wá wálẹ̀ báyìí? Brọ́dà mi, ọmọ yìí, ọlá ọmọlẹ́wà, ẹ dákun, ta ló wálẹ̀ báyìí sìn? Ó sọ wípé, ṣé ẹ gbọ́ statement tó sọ nígbà yẹn? Ó ní nígbà tí Muyideen ti rí pé òun, nígbà tí Àgbàlá ti rí pé òun ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ó wá lọ lè jẹ́ àpòpọ̀ papọ̀ mọ́ Àgbàlá Mr. Kẹ́hìndé kọ́fì mímí kò wọn. Ẹ jọ̀ọ́, ta ló wá wálẹ̀ báyìí? Ta ló wálẹ̀? Ìbéèrè, ta ló wálẹ̀ báyìí? Àgbàlá gain more followers and more lovers. Ìwọ ni tiẹ̀ ta, ìwọ ni tiẹ̀ ta, ìwọ ló wálẹ̀, ìwọ ló ṣẹ̀sín, torí bó ṣe wà yẹn, o ò lè rí olóore mọ́, o ò lè ṣe kí ni, o ò lè rí olóore mọ́.
Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ìlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti rí i pé a òun mọ̀ ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ìló lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mímíkì ohùn mi láti fi bà mí lórúkọ jẹ́ pé mò ń béèrè fún owó. Mi ì béèrè ₦1 lọ́wọ́ wọn.
Muyideen, ó ti padà jẹ́wọ́ pé wọ́n ló sọ̀rọ̀. Wàá jáde wá tọrọ láti wá kó jẹ, kó dẹ̀ tọrọ apology ká tó lè dárí díẹ̀.
Ká tó lè dáríjì ẹ, jáde wá kó gbogbo àwọn ọ̀rọ̀ tó pa yìí, tètè wá kó jáde, kó jẹ. Ẹ̀bẹ̀ kọ̀rọ̀ yín ò lè work. A ò wá, àwọ̀ ò ní gbà o, àwọ̀ ò ní gbà o. Títí wá dẹ́dẹ́ bọ́tà bá ti gbà, Àgbàlá Gabriel náà ò ní gbà nìyẹn o. Tó ń gbọ́, a ò ní gbà o. Ó mọ̀ sùn jáde kó àwọn ọ̀rọ̀ yẹn jẹ o. Èyí tó bá ní force ẹ̀, èyí tó bá ti ní evidence ẹ̀ lọ́wọ́, má kó jẹ. But èyí tó bá wọn pò lẹ́ evidence ẹ̀ tó parọ́ mọ́, jáde kó jẹ, kó lè di pé ọwọ́ àwọn DSS máa tẹ̀ ẹ́ ń pé wọ́n ti ń wẹ́ ẹ. Ok o, ṣó ti rí irọ́ ilé tó sọ wípé Àgbàlá lè dí àpòpọ̀ papọ̀ mọ́ Mr. Kẹ́hìndé? Ṣé mo pé ó ti padà jẹ́wọ́ fún wa? Tètè jáde kókó jẹ. Irọ́ mélòó mo ti fi wọ̀n ẹ́ sì tó ti pa? Bíi irọ́ mẹ́rin, irọ́ mẹ́rin mo ti play fún ẹ̀sìn tó ti pa. Irọ́ dẹ̀ sì yapa. Kí tó continue, ẹ má gbàgbé, ẹni tẹ́ bá nídìí àgbo high blood pressure or diabetes, ẹ kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo tó máa cure high blood pressure pátápátá, tó dẹ̀ máa cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm, with no doubting. Kò síbi tẹ́tí lè rí, ọ̀dọ̀ Yàyà Gàmbàrí lè máa ti rí. Ẹlòmíì máa ń sọ wípé kò sí cure fún high blood pressure. No, cure wà fún high blood pressure, torí pé kí ni? Ó ní bí àwọn bàbá wa ayé àtijọ́, ó ní bó ṣe máa ń treat BP, ẹ̀jẹ̀ ríru, ó tó di pé àwọn òyìnbó dé. Ó ní bí àwọn bàbá wa ayé àtijọ́, ó ní bó ṣe máa ń treat ìtọ̀ ṣúgà, ìyẹn diabetes, kó tó di pé àwọn òyìnbó dé. Gbogbo ẹ̀ pátápátá ni Yàyà Gàmbàrí jogún. Mo jogún ẹ̀, that is why ni mo fi ní kí ẹ̀ lọ́wọ́. Kẹ́lẹ̀ confirm pé mo jogún ẹ̀ lóbi ṣeréṣeré. Mo ṣe máa fi ìwé hàn yìí. Ẹni tó bá jẹ́ oníkèé talábòsí nìkan ló máa sọ pé ẹ ìwé wo, ìwé tẹ̀ ń wò yìí, ẹ lè rí irú ìwé yìí mọ́ láyé ìsìn. Àwọn ọmọ tó bí 1998, 1999, àbárùwé high education from A to Z, àgbólókùn bẹ̀ ṣàṣà ní ìran àgbo tó wà díbẹ̀ tó ò ní bá. So Yàyà Gàmbàrí jogún àgbo ńlé, àgbo ẹ̀ ṣe yàtọ̀ àti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò níye tí wọ́n dẹ̀ lò tọ́dúpẹ́ fọlọ́run. Wàláhì tàláhì sínú bílẹ̀ lẹ́sìn láyé láwa tó bá lò, BP yẹn ó máa di àfisẹ́yìn léegun fiṣọ nínú ayé ẹ̀. Diabetes yẹn ó máa di àfisẹ́yìn léegun fiṣọ nínú ayé ẹ̀. Confam gidi ni àti ṣe fún àwọn tó lò. Ṣùgbọ́n tí yẹn bá ti ga nínú ayé, kò sí nínú wa, wọ́n á máa parọ́ mọ́yàn. So mọ̀yá mi, tètè kàn sí Yàyà Gàmbàrí. Tí BP yẹn bá pẹ́ jù lára, ó máa fa kú òjijì. Ọlọ́run jẹ́ ká kú òjijì, torí pé ó lè result sí stroke. Bẹ́ẹ̀ ni diabetes tó bá pẹ́ jù, ó máa result sí gbàdájìnà. Láti lè gbàdájìnà yẹn, nǹkan mi lè wọnú ejú egbò yẹn. Ọlọ́run jẹ́ ká kú òjijì. Ọmọ yá mi, tètè kàn sí Yàyà Gàmbàrí. Yàyà Gàmbàrí ó jogún ẹ̀ ní láì fẹ́ alágbèmí ṣe yàtọ̀, tó máa cure diabetes pátápátá, tí ó cure BP pátápátá, tó jẹ́ confam, tó ti ṣe fáwọn èèyàn tí ò níye. Tètè kàn sí Yàyà Gàmbàrí. Message mi lórí WhatsApp lórí 09138403276. Tó bá pè direct, kò ní lọ orí WhatsApp àti get Yàyà Gàmbàrí o. Orí WhatsApp àti get Yàyà Gàmbàrí. Tètè kàn sí Yàyà Gàmbàrí. Message mi lórí WhatsApp lẹ́ẹ̀kan sí 09138403276, 09138403276. Ìwọ ọkùnrin náà tí kò ọmọkùnrin bá kéré jọjọ orí ẹ lọ, tẹ́ pé àwọn obìnrin wọn á rí wọn máa ń sá fún ẹ. Ó wà ní 35 years, 40 years, nǹkan ọmọkùnrin adẹ́gẹ́ bí kò ọmọdún 5. Ah, táwọn obìnrin bá rí wọn máa sá fún ẹ náà, ọjọ́ dẹ̀ ń lọ lórí ẹ, ìgbà ló tó wá fẹ́ settle down. Mọ̀ ya mi, tètè kàn sí Yàyà Gàmbàrí o. Àgbo ń bẹ tó máa jẹ́ kíkọ́ ọmọkùnrin ẹ yọ dáadáa. Ẹ dà bóyá wọ́n bí mọ́ ẹni àbí ìdákọ́lẹ̀ ló ṣe é tí kò ọmọkùnrin ẹ fi ń súnkì. Wàláì, tó bá lu àgbo tá à ń sọ yìí, wàláì yóò yọ dáadáa. Tó bá dẹ̀ ti yọ dé size tó fẹ́, ò nílò mọ́. Permanent dẹ̀ ni, kò dẹ̀ ní side effect kankan. Wípé àfi chemical mi ṣe, 100% natural herb ni. Tó yẹ àti fáwọn dáadáa tí wọ́n lò tó kàn fáwọn ẹ̀. Tètè kàn sí Yàyà Gàmbàrí. Bóyá wọ́n bí, bóyá nǹkan ọmọkùnrin ti kéré bẹ́ẹ̀ láti kékeré, ọ ìdákọ́lẹ̀ ló ní tó fi kéré, anyone tó bá jẹ́ ń bẹ̀, àgbo ń bẹ fún tó confirm.
Tó bá notice, wàá rí pé àwọn bàbá wa ayé àtijọ́ yẹn, wọ́n máa ń fẹ́ yàwó bíi 10, wọ́n bímọ bíi 50, ó dẹ̀ máa satisfy wọn. Gbogbo àwọn egbòogi táwọn bàbá yẹn ń lò tó fẹ́ satisfy ìyàwó 10, gbogbo ẹ̀ pátá ló kún bí tí mo jogún, tí Ìyá Gàmbàrí jogún. Orí no doubt, ọkùnrin tó lè ṣe dáadáa tí kò ọmọkùnrin kéré, ọ̀gbẹ́ni, tètè kàn sí Ìyá Gàmbàrí o. Ìyẹn táwọn obìnrin bá ń rí wọn, máa kàn máa sá fún ẹni. Ọjọ́ òde ló bá fẹ́ tó settle down. Ọjọ́ òde tó bá fẹ́ settle down, tètè kàn sí Ìyá Gàmbàrí, tètè kàn sí Ìyá Gàmbàrí o. Message mi lórí WhatsApp, 09138403276. Ẹ̀yin obìnrin náà tẹ̀ ń wojú Ọlọ́run fọmọ. Obìnrin míì ti lọ sí ọ̀dọ̀ àwọn babaláwo, ọ̀dọ̀ àwọn àfáà tí wọ́n ti lù ní jìbìtì lórí pé ó ń wá ọmọ. Ṣe rí ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀kọ́ láyé, gbogbo ẹ̀kọ́ láyé. Nǹkan míì máa ń wà lára obìnrin tó ń jẹ́ kóyún dúró ńgbà míì. Inú ẹ̀ bíi fibroid, fallopian tube blockage, sperm leakage, ìyẹn ẹ̀dà, sọmúròrò àtàwọn nǹkan míì bẹ́ẹ̀, yeast infection. Tóbìnrin bá ní kan náà, àwọn kìíní kì í jẹ́ kóyún dúró lára obìnrin gbà míì. So anyone tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kàn sí Ìyá Gàmbàrí. Wàhálà kí fibroid yẹn ti yọ báyìí bí oyún oṣù 10, tó bá lu àgbo Ìyá Gàmbàrí, wàhálà ìwà bíbí ọmọ. Kí fibroid yẹn kó pé 20 nínú ẹ̀, tó bá lu àgbo Ìyá Gàmbàrí, wàhálà yóò clear gbogbo ẹ̀. Jẹ́ sí tó bá lọ ṣe operation fibroid, tó lọ fi iyebíye owó ńlá tó fi lọ ṣe operation fibroid, á tún wù padà, á tún padà bọ́. Tó bá lọ àgbo Ìyá Gàmbàrí, kò tún ní wù mọ́ láyé, kò tún wù mọ́ láyé. Bó dẹ̀ jẹ́ fallopian tube block ló ń dẹ̀ láàmú, bó jẹ́ ẹ̀dá náà ni, ẹni wọn tó bá jẹ́ ń bẹ̀ mọ̀ yá mi, má gọ rẹ̀. Àgbo fertility dẹ̀ wà tó confirm, sáré pé tó bá lò ká tó rí ìparí ọdún yẹn, wà á ní oyún, wà á ní oyún. Nǹkan tágbọn ṣe confirm, ọlá pé èmi ẹ mọ̀, ọlá pé mo jogún ẹ̀ lé, ọlá pé mo jogún ẹ̀ lé, àgbo mi ṣe confirm. So tètè kàn sí Ìyá Gàmbàrí, message mi lórí WhatsApp. Ẹni tí tó bá ṣe ẹ́, ṣàṣà ní àgbo tí wàá wá débi tó ní bá, ṣàṣà tó wà débi tó ní bá. Message mi lórí WhatsApp lórí 09138403276, 09138403276. Ó yá, ká continue ibi tá a dé, ibi tá a dé lélẹ́yìí, ibi tó ti parọ́ wípé Àgbàlá àti Mr. Kẹ́hìndé wọ́n lè jẹ́ àpòpọ̀ mọ́ra wọn ní báyìí. Yeah.
Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ìlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti rí i pé à òun mà ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ìlú lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mímíkì ohùn mi láti fi.
Ó dẹ̀ padà jẹ́wọ́ ń pè wọ́n ló sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé irọ́ ńlá ló pamọ́ pásítọ̀ yẹn báyẹn? O ní Àgbàlá Gabriel lè di àpò pọ̀ papọ̀ mọ́ Mr. Kẹ́hìndé láti lè fi mímí kò wọ́n. Ó rí pé irọ́ ńlá ló pa. Wọ́n á sọ wípé ìgbà tí Àgbàlá Gabriel ti rí i pé òun ti ń wálẹ̀, ta ló wá wálẹ̀ báyìí? Ṣé Àgbàlá Gabriel wálẹ̀ àbí wọ̀? Láàrin ìgbà tó ń ba Àgbàlá Gabriel lórúkọ jẹ́ ẹ, láàrin ìgbà yẹn ni wọ́n tún fún láwọ́ọ̀dì, wọ́n tún fún Àgbàlá Gabriel ní surprise award láti Àbújá. Irú èmi náà ń sìn lára pé à ń defend Àgbàlá Gabriel, wọ́n fẹ́ fún mi láwọ́ọ̀dì, àwọn spansi wọ́n fẹ́ fún mi láwọ́ọ̀dì tẹ́ pé àwọn governors máa wà ń bẹ̀, the five governors máa wà ń bẹ̀ tó fẹ́ fún mi láwọ́ọ̀dì. Ṣé o rí pé Àgbàlá Gabriel kàn progress ni? Ta ló wá wálẹ̀ báyìí? Ìwọ ló ṣe rẹ̀ Muyideen, ìwọ ló ń ṣẹ̀sìn báyìí, ìwọ láyé ẹ̀ ti bàjẹ́ báyìí sìn. Wàláì àbẹ́yẹ̀yàn, ta ló lùsì ń sìn? Torí pé bó ṣe wà yẹn, ó ṣe máa ń tètè tọ́ ṣúgà, ó lè rí olóore mọ́ bó ṣe wà yẹn, Muyideen. Wàláì. Ó yá, ẹ ká máa gbọ́ níṣe. Ó ti di fídíò, ó ti di irọ́ mẹ́rin tí mo ti gbé jáde fún ẹ tí wàá kó jẹ o. Tó o bá wá ṣe, Muyideen, a fún ẹ ní ọ̀sẹ̀ kan, one week. Sórí ẹ̀bẹ̀ kọ̀rọ̀ yẹn, kọ́kọ́ lọ cancel yẹn náà, ìyẹn kò work.
Ṣùgbọ́n kò work. Àwọn tẹ̀lé wà ń di ẹni kò tẹ̀lé work. Ṣùgbọ́n so a fún ẹ ní ọ̀sẹ̀ kan, Muyideen, gbogbo àwọn irọ́ yìí, èyí tó bá mọ̀ pé ò lẹ́fídẹ́ǹsì ẹ̀, tètè lọ kó jẹ. Just a week, tó bá ṣe tó wọ́n fi tẹ̀ ẹ́, ok o ya wàá mọ̀ wípé agbára wọn àfáàyè ò ní ká. Gbogbo àwọn ajígini ajigini jigini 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 wọ́jà, agbára wọn ò ní ká, ayé lẹ́nu.
Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ kòríkòsùn ìlòun àti Àgbàlá Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀, tí Àgbàlá Gabriel ti ń rí i pé à òun mà ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen, ìló lẹ̀dí àpòpọ̀ mọ́ Kẹ́hìndé yẹn tó fi mímíkì ohùn mi láti fi bà mí lórúkọ jẹ́ pé mò ń béèrè.
Ah, bọ̀bọ̀ yìí ń parọ́ gan o. Ó dé padà jẹ́wọ́ pé òun lòún sọ̀rọ̀. Ayé bọ̀bọ̀ yìí ti bàjẹ́. Àwọn kan náà dẹ̀ ṣì ń believe ẹ̀. Àwọn ajígini rigini wọ́n dẹ̀ ṣì ń believe ẹ̀. Àwọn blogger wèrè kan ṣì ń support ẹ̀. Tẹ̀dẹ̀ rí pé irọ́ irọ́ ni bọ̀bọ̀ yìí ń pa. So jẹ́ to play me again. Mi ní sọ́tìrì àwọn ọlọ́tọ̀ pa má gbàlà, àwọn mò ń yọ fún ìyẹn o. Another one again. Ìmí ti lélẹ̀.
Tó bá lùyàn ní odidi adúrú jìbìtì bẹ́yẹn, kí ló dé? Àáfàá ò lè ṣe, àáfàá ò lè lúrú jìbìtì bá ń láyé.
Ń bọ̀. Ó ti di márùn báyìí o. Ẹ̀yin èèyàn, irọ́ márùn mo ti mú jáde báyìí o, láwọn irọ́ tó máa kó jẹ o. Tí o bá ti kó gbogbo ẹ̀ jẹ, ọ̀gbẹ́ni Muyideen, ọwọ́ máa tẹ o. Tó ń gbọ́, Àgbàlá ò bẹ ìjà o. Àwọn olólùfẹ́ Àgbàlá gangan ló ń bẹ ìjà, láwọn àwọn ti Canada, àwọn ti Europe, tó ń gbọ́, àwọn ti UK, àwọn ti London.
Omi.
Yeah.
Àti pé ẹ̀sìn wo mo wá ń padà ṣe báyìí pé ṣé mo sì tún lọ church? Mo lè mi ò lọ church mọ́ o. Ọkàn mi tiẹ̀ ti yọ kúrò ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Mo ní meanwhile, nígbà tí odidi pásítọ̀ tó bá lùyàn ní odidi adúrú jìbìtì bẹ́yẹn.
Ṣé ń gbọ́? Ó ní Àgbàlá Gabriel lù ẹ́, ó lù ẹ́ ní jìbìtì, ó lù ẹ́ ní kíni, ó lù ẹ́ ní jìbìtì. Tó bá ti lè ní evidence, jáde kókó jẹ.
Ṣẹ́rí Mr. Kẹ́hìndé yẹn, Mr. Kẹ́hìndé yẹn.
Tó bá ti mọ̀ pé Muyideen, tó bá mọ̀ pé o ò evidence ibi tí Àgbàlá ti lù ẹ́ ní jìbìtì, tó bá ti ní evidence yẹ, tètè jáde kókó jẹ. Gbogbo àwa lólùfẹ́ Àgbàlá Gabriel, ọ̀sẹ̀ kan péré la fún ẹ, just a week. Yes, a week péré la fún ẹ. Àwọn ọ̀rọ̀ ṣì pọ̀ o. Mo kàn ṣe kọ́kọ́ mú eléyìí jáde fún un. Tó bá ti clear àwọn eléyìí, a tún máa mú àwọn ìrọ́ mi jáde tó ti pa. Àwọn ọ̀rọ̀ ṣì pọ̀, but kọ́kọ́ lọ clear àwọn eléyìí náà. O gbọ́ mi? O gbọ́? Kọ́kọ́ lọ ṣe kí ni? Kọ́kọ́ lọ clear àwọn eléyìí náà. Tí o bá tètè lọ clear rẹ̀, tọ́wọ́ àwọn DSS fi tẹ̀ ẹ́, ọ̀gbẹ́ni, mi ò rò pé o lè bọ́ ń bẹ̀ o. So ẹ̀yin èèyàn, Muyideen ó fẹ́ máa play smart lórí wa. Ó lọ ń bẹ̀bẹ̀ ń kọ̀rọ̀, kò dẹ̀ lè possible. Kò lè ṣe kí ni? Kò lè possible. Gbangba ló ti parọ́ má Àgbàlá, gbangba náà ni yóò ti wá ṣe kí ni, náà ni yóò ti wá bẹ̀bẹ̀. Gbogbo ẹ̀bẹ̀ kọ̀rọ̀ yẹn, ó kàn ń dààmú ara ẹni, wàláì. Wọ́n yé kí ni? Ó kàn ń dààmú ara ẹ just for nothing. Ẹ má gbàgbé, ẹ má gbàgbé o. Tó bá ní ìdàgbọ́ high blood pressure, diabetes, ti kàn sí Ìyá Gàmbàrí o. Message mi lórí WhatsApp 091. Ṣó ti rí? No doubting, Ìyá Gàmbàrí tó gbọ́ àgbọ̀n lé ní, no doubting. Ètè kàn sí Ìyá Gàmbàrí o. Ẹ bá pàdé mi lórí TikTok live, lórí TikTok, ẹ wá sọ opinion yín lórí ẹ. Ẹ wá sọ opinion yín lórí kíni, lórí ẹ. Ṣé ká dáríjì àbí ṣé kó lọ scot free bẹ́ẹ̀, àbí kó kó àwọn ọ̀rọ̀ yẹn jẹ? Ẹ follow mi lórí TikTok, lórí Ìyá Gàmbàrí 001. So kò sí wèrè. Muyideen, Muyideen káchajà, gbogbo ẹ̀bẹ̀ kọ̀rọ̀ tó ń bẹ̀ yẹn kò lè work.
Ìta gbangba ló ti parọ́ mọ́ Àgbàlá. Ìta gbangba náà ni kò ti wá ṣe kí ni, kò ti wá tọrọ apology. Gbogbo ẹ̀bẹ̀ kọ̀rọ̀ yẹn ò lè work, ṣùgbọ́n kò lè work. Confirm ni mò ń sọ fún ẹ yẹn. Wàá jáde tán, wàá jáde tán, wàá tọrọ apology gidi, wàá dẹ̀ kó gbogbo. O ṣáà rí àwọn irọ́ tí tó pa tí mo play fún ẹ, gbogbo ẹ̀ pátá ní kọ̀ọ̀kan, èyí tó bá ti lẹ́fídẹ́ǹsì ẹ̀. Ṣé èyí tó le jù ń bẹ̀ òun ni títí bíbá sùn. Títí bíbá sùn yẹn pé Àgbàlá ń báyàwó ẹ̀ sùn, tó o bá rí evidence produce, wàhálà tiẹ̀ ti ta o. Mí ni tó o bá rí evidence produce lórí yẹn, tiẹ̀ ti ta o. Ọkọ̀ ètè kò ètè jáde sí, kò ètè kó jẹ́, tètè jáde sí, kò tètè kó jẹ́. If not, if not, if not, if not, ọ̀sẹ̀ kan péré la fún ẹ o. Just a week la fún ẹ. Ǹgbọ́n àwọn DSS ti ń wẹ́ o. Ọ̀sẹ̀ kan péré òun la fún ẹ. Á yẹ ẹ lẹ́nu. Fíìmù ni wàá pè é gbọ́, wàá rò pé fíìmù ni, wàá mọ̀ pé wàá rò pé fíìmù ni. Wò, á yẹ ẹ lẹ́nu. Tọ́wọ́ bá tẹ̀ ẹ́ tán, á yẹ kí ni, á yà ẹ lẹ́nu. Ìwọ gan á yà ẹ lẹ́nu pé ẹ mi mú pọ̀rọ̀ yìí le tó báyìí. Ah, ọ̀gbẹ́ni, á yà ẹ lẹ́nu bàjẹ́ bàjẹ́. So jáde wá, kó wá bẹ̀bẹ̀, kó tọrọ, kó dẹ̀ kó àwọn irọ́ tó ti pa mọ́ kókó jẹ sẹ̀fínì, kó jù yẹn lọ. Ṣé ń gbọ́ mi?
Ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.